Yára pààyàn nílé ayé náà ni, lára nǹkan tí ó yára pààyàn nílé ayé náà ni àìsàn ẹ̀jẹ̀ ríru. Lọ́dọ̀ bàbá náà ni àwa, Dókítà Ìbùkún Daniel Akápò. Bàbá, tá a bá sọ nípa ẹ̀jẹ̀ ríru, kí ló máa ń fà á? Àìsàn wo ló ń jẹ́ àìsàn ẹ̀jẹ̀ ríru?
Àìsàn ẹ̀jẹ̀ ríru jẹ́ àìsàn tó jẹ́ wípé tí ẹ̀jẹ̀ tó bá ń wá láti ọkàn tó ń lọ sí gbogbo ara, tó jẹ́ force tó ń mú jáde ó high, tó wá ń weaken ní wall arteries tẹ́jẹ̀ ń gbà kọjá, definitely that person will develop what we call hypertension.
Hypertension.
Bẹ́ẹ̀ni.
Hypertension.
That is, hypertension simply means due to the force of blood that is passing through the arteries, which is weakening the wall of the arteries, thereby making the arteries not to be powerful enough, that person will develop what we call hypertension.
Hypertension.
Bẹ́ẹ̀ni.
Èèyàn máa ń kó lára bàbá ní abẹ́rẹ́ lè mú lára àyà?
Ṣe ti hypertension, ọ̀kan tó ń fa pọ̀ gan-an, ṣùgbọ́n ó ṣe ní láàánú pé téèyàn bá ṣọ́ra, tó bá lọ ń jẹ iyọ̀ jù, ó máa ń fa hypertension. Ẹni tó like kó máa kó iyọ̀ jẹ, ayé ẹ̀ fẹ́ bàjẹ́ nìyẹn o. Ṣe ti rí, ẹ jẹ́ n sọ kọ́kọ́ fún yín. One of when ẹ mọ̀ kọ́ máa pè kíní kan ní sodium, salt is sodium, NaCl, that's sodium chloride. Now, tí sodium tó jẹ́ iyọ̀ tó bá ti pọ̀ jù lára, ó máa increase blood pressure.
Ayíkẹ́jẹ́ yẹn kó ga, ayíkí kí ìfúnpá ga sókè.
Ó máa Kó ga sókè. Now, but àwọn nǹkan tó máa ń cause hypertension, ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín. One, ẹni tó bá jẹ́ wípé kò kí ń ṣe bí exercise, bóyá kó máa
ṣeré ìdárayá, máa fò sókè, máa fò sókè.
kó máa Kó máa exercise ara rẹ̀ dáadáa, ó máa ń fa hypertension. Two, ẹni tó jẹ́ wípé ó jẹ́ ẹni tó sanra, ẹ mọ̀ bí kéèyàn wà overweight, ẹni mọ̀ pé tó bá wà overweight tí kò kí tí kò jẹ́ kára ẹ fún example, irú exercise tí mo ṣe yẹn, ẹ mọ̀ tí èèyàn bá ṣe exercise láàárọ̀, ló máa jẹ́ kẹ́jẹ̀ gan kó light láti flow dáadáa. Ẹni tó bá wà overweight, definitely ó máa ní hypertension. Ẹni tó bá like kó máa mu alcohol àbí láti máa mu caffeinated drink àbí coffee, ó máa ní hypertension. Ẹlòmíì wà, ṣé ń gbọ́, ẹlòmíì wà tó ń pé bàbá ẹ̀ àti ìyá ẹ̀, ọkọ ẹ̀ pé bí i gene ìyẹn ó transform lọ sí ọ̀dọ̀ Ẹ ti gbà tán, àjogúnbá, ó máa ní hypertension.
Àjogúnbá.
Now, àwọn nǹkan tó ń fa hypertension yẹn. Yes, sir.
Tí ilé ìbá bá ń ṣèyàn.
Bẹ́ẹ̀ni.
Àwọn àpẹẹrẹ wa ni ẹ tó bá ní kíní, àwọn àpẹẹrẹ wo ló máa rí?
Ṣe ti rí àpẹẹrẹ tẹ́ni ẹ máa kú ní pé a kàn rí pé orí ń fọ́ òun, a máa ní a kàn rí pé òun ní, ó lè jẹ́ migraine àbí headache.
Lẹ́gbẹ̀ẹ́ orí.
Lẹ́gbẹ̀ẹ́ orí, àbí kó rí pé orí ń fọ́ òun. Àwọn dáa tó máa tún rí ni pé ó lè má lè sùn ní alẹ́ time tí àwọn èèyàn ń sùn. Then ó tún lè feel something like anxiety. Ṣùgbọ́n ibi tó wá burú sí ni wípé, ṣe ti rí, hypertension ni number one cause of stroke.
Àrùn rọpárọsẹ̀.
Àrùn rọpárọsẹ̀, òun gangan number one. Òun náà number one cause of kidney failure. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n èyí tó ń cause jù ní stroke. Màá sọ bó ṣe ń cause ẹ̀ fún yín. Now, ṣé ti rí, ó dáa kí a máa wo ìfúnpá wa, torí pé tí ìfúnpá bá ti kọjá 120, ṣé ti rí, medically, when the BP is above, is 140 and above, that's for the systolic, that ẹ̀wọ̀n kan máa ń pè kan ní diastolic, ìsàlẹ̀ nìyẹn, àwọn máa ń pè kan ní systolic, tòkè nìyẹn. Tí diastolic yẹn bá ti kọjá, tó bá ti up to 140 or above, ẹni yẹn ti ní hypertension. Ṣé títí ẹ tí ẹ ìsàlẹ̀ yẹn tó bá ti wà bí 70, 80, ó sì wà ọkọ̀ bá ti wọ bí 60, 50, ẹni ẹ ó ti low. Now, so ibi tí mo lọ ni wípé a máa ń pe kinní kan ní hypertensive emergency. Ẹ mọ̀ kọ́tà ń pè bẹ́ẹ̀, àwọn kan wà, wọ́n máa ń tuntun ẹ̀ ni mo fẹ́ kí àwọn èèyàn kan ṣọ́ra wọn. Ẹlòmíì wà, ó ń try láti bring the BP ẹ̀ down, kò gbógun.
Kí ló fà sá?
Torí pé BP ẹ̀ ó ti wọ hypertensive emergency ni. Ẹni tí BP ẹ̀, ok, ẹ pé ṣé gbogbo àwọn tó ń lo BP drug, ẹ gbogbo wọn ní BP wọn wálẹ̀ ni? Ẹlòmíì lo oògùn mẹ́ta, oògùn mẹ́rin, BP ẹ̀ wálẹ̀.
So wọ́n kàn manage ẹ̀.
Wọ́n kàn manage ẹ̀ ni. Ẹ jẹ́ fún example, BP tó bá ti ń wọ bí 180 and above, tẹ́ni ẹ̀ ò bá tètè sáré, wàláì, ó máa ní stroke àbí kó ní hypertensive emergency. Emergency ni wípé tí BP bá ti ń wọ 180 and above, ó máa destroy gbogbo organ tó wà lára.
A máa bàjẹ́.
Ó máa bà gbogbo organ tó wà lára jẹ́. So wọ́n máa ń pè ní hypertensive emergency.
Ẹni tó bá ti á wọ agbọ́n hypertensive emergency, ṣó lè padà normal nú ayé padà?
Bẹ́ẹ̀ni.
Báwo ló ṣe fẹ́ ṣe?
Bóyá fẹ́ ṣe ni, ṣe ti rí, though there is a way they do it in the clinic, but èyí tí mo lè share fáwọn èèyàn tó dẹ̀ ń ṣiṣẹ́ bíi dán ni wípé a máa ń pe oògùn kan ní nifedipine. Nifedipine yẹn, tablet ni. Tá bá ti gbé àwọn wa sókè, béèyàn bá lo gbogbo oògùn tó oògùn ò ṣiṣẹ́ fún bí fún ẹ pé BP yẹn ti kọjá, ó ti já scale, kò wá ṣiṣẹ́, kéèyàn kàn mú nifedipine yẹn kó fi sí abẹ́ ahọ́n, a máa ń pè ní sublingual, kó wá fi sílẹ̀, kó dúró bíi wákàtí 1, kó lọ check BP padà, ó máa padà sí normal.
Kí lẹ́kọ̀ọ́ oògùn náà torí àwọn tó ń wà?
Nifedipine tablet.
Nifedipine.
Nifedipine tablet, 30 milligram XL.
Ìyẹn lè rí káàkiri ìtajà oògùn.
Ìyẹn lè rí káàkiri gbogbo, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Èyí tẹ́ wá sọ yìí, béèyàn bá tún lò ó àpọ̀jù ẹ̀
Bẹ́ẹ̀ni. Kò, nifedipine is the safest BP drug
téèyàn lè lò, ẹni tó bá ní.
téèyàn lè lò. So nǹkan tí mo sọ ni wípé ẹni tó bá ti try gbogbo oògùn, bí ó ti lo amlodipine, ó ti lo gbogbo àwọn oògùn ńlá, gbogbo àwọn oògùn yẹn kò ṣiṣẹ́, kó lọ wá nifedipine, kó wá fi sí abẹ́ ahọ́n.
Ibi àwọn fún wákàtí 1.
Kò lè tó wákàtí 1 tó yọ tán. Tó bá ti yọ tán, kó wá dúró bí wákàtí 1, kó wá lọ check BP. Tí kò bá ti wálẹ̀, kó ní irọ́ ni mò ń pa.
Àyẹ̀pẹ́ yẹn ní iṣẹ́ ayé lọ́wọ́ nínú yẹn.
Ó máa bó jẹ́ iṣẹ́ ayé, bó jẹ́ ayé wà níbẹ̀, tó bá ti fi sí abẹ́ ahọ́n wọn bíire, ó máa wálẹ̀.
Èyí tó wá jẹ́ local tiwa ń kọ́?
Local ti wá wà.
Àwọn kí ni tàwa lè lò ní ti local tiwa?
Ṣé ti rí gbogbo research tí a ti ṣe, a máa ń pe oògùn kan, a máa ń pe ìbílẹ̀ kan ní garlic. Gbogbo àwọn ẹ̀rọ káwọn kan wà máa ní ginger, turmeric, kìnìkan kìnìkan. Garlic, tí BP bá wà ní 160, tíyàn bá lo garlic láàrin wákàtí 3, BP yẹn máa já lọ sí 140. Ẹ understand nǹkan tí mo sọ? Bí èèyàn bá lo garlic, garlic kan náà, garlic kì í ṣe òun nìkan o. Thyme tá fi ń se ọbẹ̀ tí a ò mọ̀, thyme tó máa tó fi ń ṣe ọbẹ̀, kì í ṣe òun nìkan o.
Tọ́ fi ń
Cocoa drink.
Kòkó tó fi ń ṣe tíì.
Kòkó, bẹ́ẹ̀ ni.
Tó fi ń ṣe Milo, tó fi ń ṣe bọ́ǹkì.
Béèyàn bá mu
Ṣé kòkó gẹ́gẹ́ àbáwọn àwọn tó ń ta?
Powder ẹ̀ tó máa fi ń ṣe tíì.
Ó láwọn tó ń tà ní supermarket.
Ẹ̀hẹ́, àwọn ẹ̀ bẹ́ẹ̀ ni.
Àwọn irú àwọn yẹn náà.
Ṣúgà sí.
Tó ń fi ṣúgà sí, kéèyàn bu kòkó, kéèyàn mú kòkó, kéèyàn ṣe bíi tíì, kó mú láàrin wákàtí 3 4, wọn bí BP yẹn ló máa wálẹ̀.
Ẹ̀rọ ìgbórí ń dùn mí, ẹ ó ti ojú ti ó ti fẹ́ máa fẹ́ tójú gbogbo ẹ̀.
Ẹ má ṣì mí gbọ́ o. Ṣe ti rí research tá a ṣe ni wípé nínú gbogbo àwọn ètò àwọn tó mú BP wálẹ̀, garlic, ginger, thyme àti kòkó.
Bàbá, thyme tẹ sọ yẹn, Báwo ni máa ṣe yẹn náà, thyme?
Bẹ́ẹ̀ni. Thyme, kéèyàn fi sínú oúnjẹ kó jẹ, kó fi ẹmọ thyme tó máa ń fi sínú bóyá jollof rice.
Thyme and curry.
Thyme mi ní curry o.
Curry, ọmọ ẹ àbúrò curry.
Ẹ thyme ṣá.
Thyme, thyme.
Ok.
Kéèyàn mú thyme kó fi sínú oúnjẹ. Research show wípé gbogbo nǹkan tí mo sọ kì í ṣe kí mo forí rò ó, medical research.
Ǹjẹ́ ẹ ti confirm ẹ̀?
Tó bá yẹ pé mo ẹni tó bá ẹ gbé fóònù yín sí pé can thyme reduce BP?
Ẹ spell thyme yẹn.
Thyme, thyme, thyme.
Ẹ lọ search ẹ.
Ẹ lọ search ẹ.
Google.
Ẹ Google ẹ pé "Can thyme reduce high BP?" Tí n bá ti parọ́, mi ò pè é jẹ́ Ọlọ́run jẹ́ kí n parọ́. Ẹ Google ẹ sí pé "Can thyme reduce even cocoa tí mò ń sọ yìí, cocoa kan náà, cocoa cocoa drink.
Cocoa
Ẹ Google pé "Can cocoa drink reduce BP?" Confirm. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ sọ ni, ṣe ti rí mineral, àwọn mineral kan tó wá wà o tí a lè fi máa reduce BP. Mineral, kì í ṣe mineral tá à ń mú o. Ẹ mọ̀ pé àwọn first 20 element: hydrogen, lithium, beryllium, boron. Ẹ̀hẹ́. Àwọn tí element tó máa ń kọ́kọ́ gbé BP wá sílẹ̀, ẹ ti rí àwọn element ló natural jù. Àwọn mineral ló natural jù.
Bóyá.
The number one yẹn ni potassium. Naturally, tí potassium ara èèyàn bá high, wọn ò bí BP yẹn ló máa sá lọ. Ṣe ti rí iṣẹ́ tí potassium ń ṣe ni wípé, ẹ mọ̀ kí mo sọ pé tí èèyàn bá ń jẹ ṣúgà, tí èèyàn bá ń jẹ iyọ̀, iyọ̀ máa jẹ́ kí BP rise. But the work of potassium is to dispel calcium, sorry, sodium.
What is potassium?
Potassium is an element, is a mineral that the body needs. Máa sọ for example sí, ẹ jẹ́ n sọ àwọn food tó rich ní potassium: cucumber, kéèyàn ṣe bí juice, kéèyàn lọ bí juice kó máa mú. Cucumber is very rich in potassium. Carrot is very rich in potassium. Gbogbo àwọn drink, but téèyàn bá fẹ́ lò, kéèyàn lè ra supplement, but natural yẹn ló dáa jù.
Irú cucumber gan, ẹ Google ẹ pé can cucumber bring down BP? But kì í ṣe pé òun ló ń ṣe o, ṣùgbọ́n torí torí èròjà
Òun náà lérò tó lè fi bá
Potassium tó wà lára ẹ̀.
potassium tó wà lára ẹ̀. Carrot náà ní potassium, ṣùgbọ́n another one náà wà tá à ń pè ní magnesium. Magnesium náà, òun náà wà lára, but èyí tó ṣiṣẹ́ jù ní potassium, torí pé iṣẹ́ tí potassium ṣe ni wípé ẹni tó bá yẹn pé, torí pé ẹni tó bá ní BP, definitely sodium level ẹ̀ ó high. So what potassium does when you eat it from food or supplement is that it will dispel, ó máa yọ sodium yẹn kúrò ní ara. Fẹ́ dàbí ń sìn kí wọ́n di sójà kan wà, ó wá gbé sodium yẹn, ó já, ó gbé kúrò lára. Kò báyìí ti gbé kúrò lára wọn, bí BP yẹn rè, ó máa wá sílẹ̀.
Bàbá, ọgọ́ tí BP bá ti bó bá ga, tó tí gbìyànjú ti ní stroke, kò lè bá, kò lè gbẹ́sẹ̀ mọ́, ìṣọ́nà àbáyọ tiẹ̀ lè wà fún ẹni bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ni, ọ̀nà àbáyọ wà.
Kí ló lè?
Ọ̀nà àbáyọ rẹ̀ ni tí èèyàn bá ní stroke, because tẹ́tí ẹ̀wọ̀n kí mo sọ, mo ní àwọn nǹkan tó ń fa stroke pọ̀: diabetes, BP, cholesterol and some other things. But number one, èyí tó brutal jù, tó brutal, tó yẹ pé tí BP yẹn bá ti rise jù, tí èèyàn bá tètè mú wálẹ̀, ó máa fa stroke. Now, tó bá ti wá fa stroke, stroke méjìlá ní. A ní ischemic stroke. Ẹ ti rí gbogbo àwọn tó ní stroke, in mistake tó ń ṣe ni wípé they are not bold enough or they are ignorant of asking their doctor, "Doctor, kí lorúkọ stroke tí mo ní?"
Èèyàn gbọ́dọ̀ ṣe béèrè ẹ̀.
Ẹ gbọ́dọ̀ ṣèbéèrè ẹ̀, torí wípé téèyàn bá ní, bí àyàn ti ní stroke nsìn, bí ó ní stroke nsìn, wà lọ́dọ̀ doctor, tó má ti ṣe gbogbo test tán, ó yẹ kó lè confirm doctor pé, "Doctor, kí lorúkọ stroke tí mo ní?" Tó bá ti wá confirm, ọ̀nà àbáyọ wà. Láì confirm yẹn ni ọ̀nà àbáyọ lè le. Ṣùgbọ́n tẹ́tírí tó bá ń pé bóyá èèyàn confirm pé èèyàn ní hemorrhoid stroke, hemorrhoid stroke ni wípé ìgbà tí ẹ̀wọ̀n kí mo ní hypertension ni kí blood kó máa fọ́, kó máa pressure blood kó máa high, kó máa weaken the vessels yẹn tàbí blood vessels. Tó bá yẹ ti weaken blood vessels yẹn, máa burst àbí tó àwọn kó rupture. Tó bá ti rupture, àwọn arteries tó ń gbé ẹ̀jẹ̀ lọ sí brain, ó máa burst, kò wá ní jẹ́ kí oxygenated blood supply brain, ẹni yẹn máa ní stroke. So tẹ́ni yẹn bá ti wá ní hemorrhoid stroke, àṣírí ibẹ̀ ni wípé natural tó lè jẹ́ kẹ́ni yẹn gbádùn ni wípé first and foremost, tẹ́ni yẹn bá confirm pé hemorrhoid stroke ni òun ní, kó má ṣe wàhálà jù, kó máa control BP ẹ̀. Tí bí kò sí BP ẹ mọ̀ ṣe tí ẹ tó bá ní hemorrhoid stroke, first thing tó máa kọ́ notice ni wípé wọn kò sí oògùn tó máa lò, BP yẹn máa rise, kò ó máa lọ sókè bí ẹni pé bóyá ó ń fly ni. Ó lè wọ 200, ó lè wọ 220, doctor máa tún gbé sílẹ̀. Tó bá tún jọ́ kejì, á tún ti wá sókè. So ẹni yẹn, téèyàn bá ti gbé BP, téèyàn bá ti ń tra wọ́n yẹn sọ nípa nifedipine yẹn, tó bá yẹ pé ẹni yẹn ti a máa ń pe kíní kan ní hypertensive urgency àti hypertensive emergency. Tó bá jẹ́ pé bó ti wà níbi 160, a lè níbi urgency, but tó bá yẹ pé ó ti já scale, tẹ́ni yẹn ti ronú títí pé kò sọ́nà àbáyọ, kó mú nifedipine yẹn, kó fi sábẹ́ awọ́, sublingual là ń pè, láàrin 30 minutes, one hour, ó máa wá sílẹ̀, ó máa 140, 120, 130. Now, ṣètìrí tẹ́ni yẹn bá ti wá ń gbé, tó bá ti control BP yẹn láti heal hemorrhoid stroke yẹn, natural ni. Ẹ mọ reason? Tí BP bá ti wálẹ̀, nǹkan méjì ni. Blood, ẹ mọ̀ kí blood wà ní brain bí ẹ o bleeding yẹn máa ease ara ẹ̀ naturally, since tó ń pé ẹ̀jẹ̀ ò force ara ẹ̀, ẹ̀jẹ̀ ò pump by force púpọ̀. So gbogbo blood tó wà ní brain yẹn, ó máa wá sílẹ̀. Then rupture tó rupture yẹn, àbí bí egbò tó wà ń bẹ̀, bí ẹ̀wọ̀n kí tó ti cut yẹn, blood clot, ó máa jẹ́ kí blood clot. Ẹ mọ̀ bí máa bá négbò lẹ́sẹ̀ ńsìn, ẹ máa rí kinní kan bí ẹran tó bá ti wà níbi ojú egbò yẹn, egbò yẹn ń jiná nìyẹn. Ṣé ti yẹn now? Ṣé ti rí hemorrhoid stroke náà, bí tó ti burst yẹn, blood máa clot so ìsí ojú ẹ̀. Blood clot yẹn ni ó máa seal ẹ̀jẹ̀ tó ń dànù sínú brain, so kò ní jẹ́ kí ẹ̀jẹ̀ yẹn kó máa dànù sí inú brain mọ́. Ó wá dàbí kí a fi plaster Ká fi lẹ̀ nǹkan.
ká fi lẹ̀ nǹkan.
Tó bá sẹ tí blood yẹn bá ti clot, ẹ̀mọ̀ tí blood bá ti wà níbi kó bá ti clot ẹ̀, kò ní jẹ́ kó máa leak mọ́. Tí kò bá dẹ̀ ti wá leak, definitely ibẹ̀ yẹn máa jiná, tó máa fi jiná pátápátá. Ẹni yẹn wà á need láti máa ṣe wàhálà.
Kó sá fún wàhálà.
So but nǹkan tí mo fẹ́ sọ ni pé first and foremost, hemorrhoid stroke ni mò ń sọ yìí o, ní pé tíyàn bá ti confirm wípé èèyàn ní hemorrhoid stroke, ischemic stroke àti hemorrhoid stroke la, because BP ló máa ń fa either ischemic or hemorrhoid stroke. Tíyàn bá ti wá ní hemorrhoid stroke, kó kọ́kọ́ kó struggle láti control BP yẹn. Tí BP yẹn bá ti wà control, definitely the stroke will heal naturally. But tó bá ti rí pé stroke ti ń heal, nǹkan kan tó máa ṣe tó wà o, torí wípé àwọn apá àti ẹsẹ̀, ó possible kó yẹ pé ó ti lose Ó ti lose control, kó má control mọ́. So nǹkan tẹ́ni yẹn máa ṣe ni wípé a máa ń pè nǹkan kan ní gabapentin. Gabapentin yẹn, tó bá ti ń lò ó, nǹkan tó máa ń ṣe, nǹkan tó yẹn lè ríra ní gbogbo àwọn tó ti ń ta pharmacy drug yẹn. Tó bá ti ń lo gabapentin 300 milligram yẹn, kó máa lò láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Iṣẹ́ tó ń ṣe ni wípé, ṣe ti rí, ẹ mọ̀ pé tíyàn bá ní stroke níbí, ibí máa die. Tíyàn bá ní stroke níbí, ibí máa die. Iṣẹ́ tó ń ṣe ni wípé tí èèyàn bá ti lo oògùn yẹn, ẹ dẹ̀ mọ̀ pé ibi ló ń control bí, ibi ló ń control bí. So ibi tó ń ṣiṣẹ́ yẹn, ibi ẹ mọ̀ pé ibi kan ti kú, ibi kan ń ṣiṣẹ́, ibi tó ń ṣiṣẹ́ yẹn, á wá sọ fún pé, "Ọ̀gbẹ́ni, wá, wá lọ control." Ẹ mọ̀ pé ibi abínú sí ibi nsìn kò lè control bí mọ́, ibi ìkẹrẹ ibi ló ń control. Ibi tẹ́tí ibi tó ń ṣiṣẹ́ ní brain yẹn, oògùn yẹn máa sọ fún pé, "Ó yá, wá lọ control ibi tí kò ṣiṣẹ́ ní inú." Ẹ mọ̀ ẹ fẹ́ dàbí bí abínú sí, mo ní àbúrò àtẹ̀gbọ́n, a dẹ̀ níṣẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ tá à ń ṣe. So a ní, ṣe ti rí àbúrò mi tó ti kú, jẹ́ kí n lọ help ẹ̀ láti jẹ́ kí ẹ̀ gbogbo ibi tí ẹ mọ̀ pé brain yẹn sì ń control ibi kò ṣiṣẹ́. So ibi tó ń ṣiṣẹ́, ó máa sọ fún bíi pé, ó máa sọ fún èyí tó ti kú pé, "Wake up, come and let this place work." Tí ó ti yé yín bó ṣe rí nìyẹn.
Tó bá rí báyìí sá,
Bẹ́ẹ̀ni sir.
ipa wo gan ni ìrònú kónú eléyìí?
Ìrònú?
Yes.
Bẹ́ẹ̀ni, ṣe ti rí Ẹ ti rí, one of the causes of hypertension is stress.
Lórí hypertension.
Stress.
Tí wàhálà bá ti pọ̀ jù.
Tí wàhálà bá ti pọ̀ jù, tíyàn bá ti ń ronú, ẹ mọ̀ pé ẹni tó bá ti ń ronú, blood pressure ẹ máa high. Nǹkan tá à ń pè ní blood pressure ni pé, ẹ mọ̀ pé ẹ jẹ́ nǹkan fún yín, bí a tí máa sáré sìn, bí a mo sáré, mo lọ ṣe sport, mo sáré, ẹ mọ̀ máa báyìí tí mo ń ṣe ẹni wípé the rate blood mi ti ń move, ó ti ń affect àwọn artery. Ẹ mọ̀ pé arteries wà sensitive gan, kì í ṣe nǹkan tó ó wà slim, kì í ṣe nǹkan tó yẹ kó ní agbára púpọ̀. So tó bá ti ń harm àwọn arteries yẹn, definitely that person is at the risk of having stroke.
Ẹ mọ bàbá yín náà lè kó dábí àwọn àṣírí ìdárayá.
Bẹ́ẹ̀ni.
Èèyàn sì ní sáré kó má mí gúlegúle.
Mi ì sọ bẹ́ẹ̀ o, ẹ má ṣì mí gbọ́ o. Tí èèyàn bá máa ṣeré ìdárayá, wọn ò ní kó ṣe aláṣejù.
Tẹ̀mí àtúnfi bọ́.
Bẹ́ẹ̀ ni, torí pé tó bá ti lè lose breath, ẹni ẹ léwu. So nǹkan tí mo sọ ni pé eré ìdárayá tí mo sọ ni wípé so that tó bá ń ké clot bá wà nínú blood, á lè jẹ́ kí ẹ̀jẹ̀ yẹn kó light láti jẹ́ kẹ́jẹ̀ kó kọjá.
Tá lè true. Bàbá, kí ni nọ́mbà yín fáwọn tí wọ́n fẹ́ pè fún àlàyé dáadáa?
Bẹ́ẹ̀ni, nọ́mbà mi ni 09060759528.
Lẹ́ẹ̀kan sí.
09060759528.
Ẹ bá wa dárúkọ yín lẹ́ẹ̀kan sí.
Èmi ni Dókítà Ìbùkún Olúwa Daniel.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.